If I see the bad person, I will talk about the bad person. Èmi gan òṣó lóòótọ́, torí Bíbélì sọ pé ó ní kò sẹ́nìyàn rere kan nínú ayé. Àwọn kan náà máa rí ibi tẹ́mi bá rí ara mi bí aṣòótọ́, àwọn kan lè rí mi bí onírọ́. Mo lè kù síbì kan lọ́dọ̀ ẹlòmíì. Ah, you cannot satisfy everybody. But lónìí, lórí tí mo gbé wá láàárọ̀ yìí, àbí lọ́sàn-án, àbí láṣálẹ́ lójú tó ń wò mí, àkókò yìí, mo dé láti ilé ìjọsìn ni. Ó yẹ kí n máa lọ ibi ìwàásù kan tí wọ́n ń pè mí síbi méjì. Mo ti lọ bí méjì, ó kù bí míì tí mo yẹ kí n tún máa lọ, ṣùgbọ́n adẹ ń lọ torí àkókò tí ì pè ní. Ṣùgbọ́n mo wá wò sáà, I face a lot of things, àìmọye threatening, àìmọye lórí àwọn Fúlàní. Wọ́n ti fi oríṣiríṣi lẹ́tà lórí ẹ̀rọ tẹlifóònù mi wọ́n fi ránṣẹ́ pé àmà pẹ́ ni, we will find you and we will come and kill you. Ọ̀rẹ́ rẹ̀ lọ́jọ́ kan, wọ́n fi kan pa mọ́tò mi, "Abe, we will kill you in so so dates." Bíọ́dún, wòlíì ọmọọba Bíọ́dún, mo wà ní Abẹ́òkúta lọ́jọ́ kan ní along Ìṣíún express road yẹn, tí èèyàn bá bọ̀ láti abátí kúrò ní governor office. Mo wá park sí ẹ mọ ibi tí wọ́n gbé tí amúsùn fún general olóògbé ààrẹ wa àná, Buhari Estate, General Buhari Estate yẹn. Mo park síbẹ̀. A ní ilé oko kékeré kan sí àárín yẹn. Mo park sẹ́gbẹ̀ẹ́ títì, ọ̀nà yẹn ò dá láti gbé mọ́tò wọlé lọ́jọ́ yẹn. Ẹ believe pé nígbà tí mo máa padà dé, wọ́n ti fi lẹ́tà sí ara mọ́tò mi pé "We are searching for you, but we are still, a sì fi ààbò rẹ̀ bò ọ́, èní ló yẹ ká pa ẹ́." Mo máa fi lẹ́tà yẹn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ní tí mo sọ yìí. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ, right? Tá a bá ní àní kú, tá a bá ní ká má sọ̀rọ̀, a máa kú. Tá a bá dẹ̀ wò pé ẹ ká dákẹ́ ká má bàa kú, ó di dandan ká kú náà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbáradì. Ìdí tí àwọn jagunjagun, ẹ gbọ́ mi, ìdí tí àwọn jagunjagun tí wọ́n fẹ́ fi gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu rè, ojoojúmọ́ ni àwọn sójà yìí náà ń kú lójú ìjà. Ẹ já sòtọ́, ojoojúmọ́ ni àwọn jagunjagun ilẹ̀ Yorùbá, èèyàn náà ni wọ́n, èèyàn ni wọ́n. Ẹni ká má pa wọ́n, ẹni ká máa fọwọ́ ra wọ́n lórí.
Ṣe bọ́ ọmọ Yorùbá ń gbọ́? Ṣe bọ́ ọmọ Yorùbá ń gbọ́? Lójoojúmọ́ wọ́n ti ń pa sójà. Ọmọ wa rè sójà, à ń sunkún àbọ̀dé sójà o, ẹkún àwa dẹrin o. Ẹ jẹ́ ká gbàdúrà fáwọn ọmọ wa tó rè sójà pépégbégbé gbé sóko ká má gbé sógun. Ní ìgbà tí mo sọ̀rọ̀ ọmọ sójà tó jẹ́ tó kú, tó jẹ́ ọmọ Ọ̀ṣun State lọ́jọ́ kìíní àná, tí ẹ ti gbàgbé ni? Adùnní, God bless you. Admin mi nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ mi kéré, mo dákẹ́ ni. Ẹ jẹ́ ká sòótọ́ fún ara wa. Tí sójà bá ń withdraw ara wọn, Fúlàní kan náà ni wọ́n. Ẹ jẹ́ ká sòótọ́. Tinubu mọ tó yẹ kó ṣe. Àti sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná, kò tí ì ju ọ̀sẹ̀ 2 bíi 3 tí mo sọ̀rọ̀ pé ǹjẹ́ Gumi lágbára ju Bọ́lá Ahmed tí ọmọ Tinubu lọ? Ẹ má jẹ́ kí parọ́ fún yín. Tí oṣù yìí bá parí, mo ti sọ tẹ́lẹ̀, ẹ lọ wo program yẹn, pé tí oṣù kẹwàá bá parí, báwọn bá gbàjọba, ẹ fọpẹ́ fọ́lọ́run. Mi ní kẹ́ má wàá gbé mi, but I will let you know. Ní Plateau lẹ́ni lẹ́ni, kí ló ṣẹlẹ̀ mẹ́? Ó ti di wọ́ọ̀, ó ti dogun face to face náà, yìnbọn sí ara wọn. Ó ti di ogun tí wọ́n fi ìbọn léra wọn kiri. Gbogbo àwọn sójà tó wà bẹ́ẹ̀ náà ti withdraw. Àwọn Christianity Association ni wọ́n dìde náà bẹ̀rẹ̀ sí ṣe kíni, náà bẹ̀rẹ̀ sí jà. Àwọn náà múra ogun láàárọ̀ pé wọn ò lè kán bá kú lẹ́ẹ̀kan náà kan kú. Ṣùgbọ́n ṣé pépà gbé pé wọ́n pa ọ̀gá sójà lẹ́nu ọjọ́ 3? Ẹ wá ní kí sójà kó bá ronú pọ̀ òun fẹ́ gbàjọba níbi tí Gumi wà. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ta ni Gumi? Ìbéèrè mi sí ẹni yẹn. Tí orílẹ̀-èdè míì tó jẹ́ Saudi Arabia, níbi tí wọ́n ti ń ṣe àjì tán, ti ń surrender gbogbo tán ní tán bá lè reject èèyàn. Ẹ jẹ́ mú yín lọ padà sí arákùnrin kan nígbà kan ní ọdún tí 2024 tó pariwo jáde, tó ní àwọn ará UK wọ́n fẹ́ fi òun sẹ́wọ̀n ọdún 2. Mo fẹ́ rántí orúkọ yẹn, grandson kìíní kan, grandson. Ẹ bá mi rántí orúkọ yẹn, ẹ tẹ́ bá rántí, kìíní kan grandson. The man shout out, said, ó pe Àbíkẹ́ Dábírí ńgbà náà kán help òun Ká má jẹ́ ká pa òun. Òun sọ nípa Fúlàní. The people, mo sọ nígbà kan nínú program pé àwọn tó wà ní outside country, àwọn òyìnbó yìí, wọ́n mọ̀ nípa ogun tó ń jà wá. Ẹ jẹ́ ká béèrè ìbéèrè lọ́wọ́ ara wa. Tinubu gan mọ̀ pé wọ́n fẹ́ gbàjọba. Kí ló dé tí Tinubu ò lè lọ sí world meeting fúnra ẹ̀, ààrẹ, láti gbà tó ti dà fà sórí oyè, tó ti lọ sí Amẹ́ríkà, tó ti lọ ń ṣe world meeting káàkiri? Ṣètìmọ̀ ló ń lọ náà. Kí ló dé? Kí ló ṣe bàbá tí ò lè lọ fúnra wọn? Kí ló dé tí wọn ò lè lọ fúnra wọn? A máa kú tá a bá ní ká máa sọ̀rọ̀, ẹ pa wá ni. Ṣùgbọ́n gbogbo yín ẹ ń sọ̀rọ̀, ọmọ Yorùbá ń sọ̀rọ̀, ẹ bàbá ẹ ilẹ̀kẹ̀ káfí ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ṣé o rí gbogbo ìtàn ṣe ní Katsina, tán ṣe ní Plateau, tán ṣe ní North, tán ṣe ní Kano, tán ṣe ní gbogbo bẹ̀yẹn? They are just form the battle. Èèyàn kó 30 bike of ọ̀kadà ní 6 p.m. lánàá, wọ́n dẹ̀ kó wọ ìlú kan. Ẹ dákun, níbo ni wọ́n gbà? Ṣèbí lọ́jọ́ kìíní àná, I come and give you information. God bless you, ma. Adéyínká Grandson, ẹ lọ search fún Adéyínká Grandson. Wọ́n stop ẹ̀ láti má lè sọ̀rọ̀ lórí social media. Wọ́n stop ẹ̀ in a minute. Wọ́n lu bàbá yẹn, wọ́n lu, wọ́n fọwọ́n ọmọ ẹ̀ lábẹ́rẹ́. The Nigeria federal government are here, nothing they are doing on it. UK ni wọ́n ní terrorist ni, ṣùgbọ́n àwọn terrorist tẹ́ ẹ̀ ń rí tẹ́ ń gbé bọn dání face to face, go and search for Ọláyínká Grandson. Ẹ wo tó fojú mọ́ yẹn rí. Adéyínká Grandson, ẹ lọ wá, ẹ wá péjì ẹ kẹ́ lọ wo. Ṣé ìyà kékeré ló jẹ tí ọba ẹni tó bá fẹ́ gba Yorùbá lẹ̀? Kí ló dé tẹ́ fi sínú ogun? Yorùbá bá tara ẹnìkan. Ẹ fo 2026, ẹ lé 2027, ẹ wá ń sọ̀rọ̀. Àwọn pásítọ̀ sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀ nínú ìpààyàn, wọn ò sọ̀rọ̀ ní kíkan. Let me tell you today, àwa pásítọ̀ láti ń fi ọkàn àwọn èèyàn balẹ̀, tá à ń wàásù fún wọn pé kò sí kankan, Ọlọ́run yóò jà fún wọn. Tó bá jẹ́ pé àwa náà ń ṣe bíi ti mùsùlùmí pé ẹ jẹ́ face to face war, Nàìjíríà ti dógún. We are come out. Ẹ wo iṣẹ́ táwa ṣe from one village to another, from one location to another, là ń engineer wọn, tá à ń wàásù, tá à ń gbé ìwàásù lọ bá wọn pé a máa borí, pé Ọlọ́run ní ká gbàdúrà káàkiri gbogbo agbègbè. We are doing it now. We have already started more than 3 weeks now, from one place to another. He is giving almost money. Àwa là ń pín oúnjẹ. I know how I feed people, but people now coming out that be saying rubbish. Kì í ṣe gbogbo wa la lè ṣe tán. Kí send situation, à ń gbìyànjú lábẹ́lẹ̀. We didn't want to loud it. Àwọn kan ò lè lọ sóko mọ́. Ẹ wá parọ́, ẹ fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀. Idiot kan tó ń sọ̀rọ̀ lọ́jọ́ kan, ẹ kíní kan kíní kan, àwọn àgbẹ̀ wọ́n ti parọ́. Ẹ wọ́n sọ pé oúnjẹ ok, ṣé má làkà àbí má wọ̀ làkà ló ń sọ̀rọ̀ dáadáa yẹn pé àwọn àgbẹ̀ ọjà ọ̀tàn. How many Fúlàní sọ fún yín pé gbogbo ohun ọ̀gbìn tá ń gbìn nílẹ̀ Yorùbá kò tó state kan jẹ́? Ẹ máa lé wa bọ̀, ẹ máa lé wọn bọ̀ sórí gbogbo wọn tó sá kúrò ní Kwara State, tá máa sá kúrò lọ́ṣun, tá máa sá kúrò lẹ́kìtì, tá máa sá kúrò lọ́ndó, gbogbo wọn ibo lẹ̀ sábọ̀? Èkó lẹ̀ sábọ̀. Nígbà tá ẹ bá padà dẹ́kọ̀ yìí, Ìbàdàn náà máa pa gbogbo yín mọ́. Refinery sí Dangote, ẹ wo tó ń ṣẹlẹ̀ látọjọ́ tán ti bí mi, mi ò gbọ́ pé gáàsì, wọ́n ta gáàsì ní ₦2,000 rí, wọ́n ta gáàsì ní 2,500. Kí ló ṣe igi ìdáná? Kí ló ṣe èédú wa? Ilẹ̀ Nàìjíríà, we have 43 to 45 resources tí country mi ò ní ọyọ kan. Káwa máa tún sọ nípa ilẹ̀ wa, ká má sọ nípa ilẹ̀ wa, ká má sọ nípa ilẹ̀ tá a ní, tá a máa gbin àgbàdo sí tó máa wù jáde láì fi fertilizer sí, ilẹ̀ tá a máa kọ́, tá a máa gbin pákí sí. Oh my God, kí ló dé tá a wá jẹ́ ìkà? Ọmọ Yorùbá mélòó ló wà ní sójà lónìí? Wọ́n pe Gani Adams, wọ́n ní wọ́n tí ì ṣígun fún. Ẹ jẹ́ ká jọ jókòó dáadáa, daddy, mummy, ẹ jẹ́ ká jókòó dáadáa. Ẹgbọ́n tí mo sọ, ká lọ dira sórí gbogbo ìtàn ṣe ní Katsina, tán ṣe ní everywhere yẹn, they are just practice now. Nísìnyí wọ́n fẹ́ sọ Nàìjíríà di battlefield. Ehu Gumi, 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 who is Gumi? Ìbéèrè mi nìyẹn. Mo sọ lọ́jọ́ yìí, mo ní ọmọ rẹ̀ gbà, ọmọ rẹ̀ jẹ́, ó jẹ colonel, ọmọ ẹ̀ di colonel. Ẹ dákun, ibo ni àwọn wo ló ń rán uniform, Nigeria uniform? Àwọn wo ló ń kó fún? Àwọn wo ló ń kó Nigeria uniform? Àwọn ló ń kó fún àwọn bandits? Àwọn ló ń kó Nigeria uniform fún bandits? Mo fẹ́ mọ̀, ẹ jẹ́ ká sọ. Gbogbo owó tí, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, àní tá a bá máa kú kò ní ká má kú. Gbogbo owó tí Ṣèyí tó ń rù lọ sí north, ìjẹ́ ọmọ Yorùbá kan sọ nǹkan kan pa ẹ̀? Gbogbo always Tó jẹ́ pé North ọ̀hún òun ní Ṣèyí tó sọra rẹ̀ di ọmọ North, tó jẹ́ pé gbogbo owó North ni dáná ń kọrin tó ń gbowó fún wọn. Ṣé bàbá ṣe kinní kan, Tinubu na better person. Wọ́n fi owó ìra ammunition wọlé. Mo sọ information fún yín lọ́jọ́ yẹn. Mo ní gbogbo mọ́tò Dangote pátápátá tó ń kó cement, àwọn náà wọnú igbó gbogbo ilẹ̀ Yorùbá. They have already planted a lot of things. Ẹ rò pé kékeré ni mo fi sọ pé I keep myself, I send out myself out of his social media, pé mi ò ní fẹ́ wá sórí social media mọ́. Kí ló ṣe YouTube yẹn? Wọ́n ṣiṣẹ́, kí ló dé? Yóò ti kọ́ wá bọ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ wà lórí Facebook, ẹ máa bá mi share lọ sórí Facebook. Admin, please, maybe you help me to share it on Facebook, YouTube. Ká máa lo Facebook lọ tábà tí flag wa mẹ́ torí ìmọ̀ kan tó ṣe YouTube yìí. Let's do something about it. Gbọ́mi, gbogbo igbó wa, mo sọ fún wa, mo ní terrorist tẹ́ kì í rí lọ́jọ́ tí mo ṣe program yẹn, short program láàárọ̀ kùtùkùtù ní ìdájọ́ ọjọ́ yẹn. Mo ní gbogbo tí wọ́n bí wọ́n ṣe sápamọ́ sínú igbó, mo ṣàlàyé ẹ̀ fún wa. Ṣé ẹ mọ bá ń ṣe threat mi? Because of this, I go and change my plate number. Jẹ́ kí n sọ fún ẹ lónìí, mo lọ change plate number mọ́tò mi. They write me wọ́n sọ àti my plate number, we will get you down because you leak our secret. Àìmọye pásítọ̀ tó ti kú, àwa náà àríbi sá lọ ni. Tó bá jẹ́ pé a fẹ́ sá lọ Amẹ́ríkà, àwa náà lè sá kúrò. Ọlọ́run ló ní ká má kúrò. Ìwọ tó sọ pé a sọ̀rọ̀ nípa ẹ wọ́n ti pààyàn, ṣé bí ẹ̀yin ìwọ tó sọ̀rọ̀ yẹn tó send message yẹn sí mi, Amẹ́ríkà ló wà. Máa bọ̀ Nàìjíríà, kájọ máa wọnú gbó kiri. Tèmi lè mú information alẹ́ tí wọlé comment pé ẹ sọ nípa àwọn tán pa ibo làwa ò mọ̀ níbẹ̀. Jẹ́ máa kà á fún ẹ. Kò síbi tí mi ò mọ̀ ní gbogbo ibi tán pa ẹ. Àwa la láti tá bá dé Kwara State ọ̀hún, tá bá ti dé oríta mẹ́ta yẹn, ká tó máa lọ sí ọ̀nà Ìlọrin, ká tó dé ọjà tó wà ní ibi tá ti ta kúlíkúlí yẹn, mo fẹ́ rántí orúkọ bẹ̀, ó ti sáké mi sí Àjàṣẹ́po. From Àjàṣẹ́po, wàá wá fèsì ẹ̀ kó tó dé Òró, kó tó yá tó gbogbo ìyànà Òró tó kúrò mẹ́, tó dé Òkè Onígbín yẹn, wàá wá tó bá ti kúrò lókè Onígbín, wàá tó bá ti là yà kó kílè bá sọ pé mo máa bẹ̀ títí dé òun àrán. Tó bá ti yà ní Òkè Onígbín báyìí, tó ń lọ sí Ìdísìn, wàá kọ́kọ́ kan bí company èyí tí ọba wọn kọ́, ọba Ìsọlú. Ìsọlú yẹn ló máa kàn, Ìsọlú roundabout yẹn, olóyè ọjọ́ tí mo lò mẹ́. Lẹ́yìn wàá wọ free yẹn, tó bá kúrò free, wàá máa lọ sí Ìsìn, Ìdí Ìsìn. Kò síbi tí mi ò mọ̀ mẹ́. Kí làwọn káàkiri? We are searching for all those bad people to know ibi terrorist kọ́ bó ṣe plan wọn. The more I have the information, that is why the more I came in down side this ní 2023. Ẹ lọ wo program tá a ṣe 2023. Mo ṣe program difference man. Mo wọ láti kí n fẹ́ràn tí ìlú yìí, tábà ti kọjá Òṣogbo díẹ̀, mo wọ̀ wọnú gbogbo igbó tó wà lóṣogbo. Ibẹ̀ lágbà jáde. Mo gba inú igbó kan. Tábà ti kúrò lóṣogbo, o ò ní padà sí, o ò ní jáde sí Gbọ̀ngàn o. Wàá gba inú àwọn abúlé kan. Tẹ́ bá gba inú àwọn abúlé yẹn, tẹ́ gbà jáde sí ilé ogbó, tẹ́ gba abúlé yẹn jáde sí ilé ogbó, inú àwọn inú igbó yẹn, thousands of Fulani is there, táwọn Yorùbá sì mọ̀, táwọn yàrá ilé ogbó mọ̀. Agbábẹ̀ kúrò mẹ́, àtúndọ̀ inú igbó kan, ibẹ̀ la gbà jáde sí Ìwó. Tẹ́ bá lọ sí Ifẹ̀, tẹ́ gba bí bíríjì ẹbí pé yàsọ́nà Òṣogbo, gbogbo àwọn igbó tẹ́ máa gbà mẹ́ láti jáde sí ilé ogbó, àbẹ́fẹ́ jáde sí, ẹfẹ́ jáde sí Ìwó, gbogbo inú igbó yẹn, they are full of terrorists. Gbogbo bẹ̀ náà ti ń wakùsà tí ọba wọn ṣe gàràgàrà, which is ọba tó pèrè lọ́ba yìí. I don't want to mention his name. Wọ́n mọ gbogbo nǹkan tí mo sọ yìí. Lọ́jọ́ ká débì kan bẹ́ẹ̀ ní àárín 3 o'clock in midnight, àwọn Fúlàní tá a bá bẹ̀, màálù tá a bá bẹ̀ kò pé 50, but the tell àwọn Fúlàní tá a bá láàrin bẹ̀, wọ́n more than 500 tán ṣe meeting. Ẹ̀yin sùn ní, àwọn ò sùn. Mo sọ fún yín, mo ní they are sit down. Thank you, Mami Tayo. Mo sọ fún wọn ní last year nígbẹ́ ní Kogi o, Ìyàmóye, ibẹ̀ lágbà jáde sí Òmù Òkè, gbogbo ẹ̀ látọ̀ nígbà yẹn. A lọ wo ẹ mọ kẹta lọ sí mẹ́, a lọ wo ẹ boundary. Èmi tí mo lead ẹ̀ lélẹ̀ nígbà tá à ń ṣe Yorùbá Nation, èmi ni mo lead ẹ̀ ní last year. A lọ wo boundary pé tá bá tẹ̀ fẹ́ bá Fúlàní jà, tá a fẹ́ gba Ìlọrin padà, èmi tí mo lọ rìn rélé. Mo bẹ̀rẹ̀ láti Niger, gbogbo ọ̀nà kájí ẹ̀, gbogbo inú gbòyẹn ni mo rìn. Do you think it is easy? O rí pé mo ti ń fresh nsìn, mo ti stop ẹni, mo jókòó tó àwọn ọmọ mi sínú yàrá mi. Agbowó lọ́wọ́ ẹnikẹ́ni pẹ̀lú àwọn ọmọọṣẹ́ mi, mo sọ salary fún wọn. Mo sọ fún wọn nígbà yẹn, we form ọlọ́dẹ tá a fi rìnrìn àjò yẹn. We met all these people. Mo dẹ̀ pariwo ńgbà yẹn, mo ní Kwara State, ẹ má sùn, Kogi, ẹ má sùn, ìjà ń bọ̀. I see what they are doing. Mo sọ fún yín nígbà yẹn, mo náà ń wá kùsà.
Wọ́n ti wá gbogbo gold ilẹ̀, gbogbo ilẹ̀ yín sórí gbogbo ilẹ̀. Nígbà tí bọ́ǹbù yẹn bá bẹ̀rẹ̀ sí ń dún, gbogbo ọ̀nà Ọ̀rẹ́ tẹ́ ń wò yẹn, tẹ́ bá ti yẹ jẹ́ kí tún já yín sí kan, tẹ́ bá gbogbo bí táwọn China kọ́lé tẹ́ ti kọ́ company sí lọ́nà Ọ̀rẹ́, well, before you get to Ọ̀rẹ́ tẹ́ ń wò yẹn, ẹ rò pé ń ṣe company síbẹ̀, àwọn ọmọ yín lọ síbẹ̀, wọ́n bá wọn ṣe pé China company náà pé wọ́n, but they are digging the land. Wọ́n ṣe kankan níbẹ̀, gbogbo bọ́ǹbù náà ti kó wọlé. Mo sọ lẹ́nu ọjọ́ 3, mo ní ẹ̀ ń ta ayé san gbogbo mọ́tò Dangote, kò sí abúlé kan tí òkè wọ̀. Ẹ lọ gbogbo Ìwó yẹn, ẹ lọ gbogbo àwọn ilẹ̀ Yorùbá, ẹ lọ gbogbo àwọn ọba ọlọ́dẹ títí gbogbo Ọ̀ṣun State, kò sí bíbi tán ti ń ṣe, gbogbo bí tán ti ń ṣe epo ní Ọ̀ṣun State tí mọ́tò trailer, ẹni mo parọ́, go and quote me, tí mọ́tò yẹn san, trailer yẹn san òkè ń wọbẹ̀. Ṣé nígbà tí mọ́tò yẹn wọbẹ̀ ní empty? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lónìí. Ẹ wo àwọn gas, àwọn kíní gas tán kó sẹ́yìn mọ́tò wọn yẹn. Mo sọ nígbà yẹn, mo ní kíní àwọn gas yẹn tẹ rò pé wọ́n fi ń gbé gas, pé mọ́tò yẹn ti ń lo gas. They are cutting it. Má mi ṣe ọ̀rọ̀ yìí, they are cutting it. Inú ẹ̀ náà ń kó àwọn ìbọn sí. I know what I'm doing. Ṣe báwọn vigilante wá rí wọn, they cannot detect. Ẹ̀mí mi ló jẹ́ important sí mi tí mo dákẹ́ because of this message tẹ́ni send òun ló jẹ́ kí n jáde láti sọ gbogbo àṣírí fún yín lẹ́nu. Tá a bá ń pariwo, ẹ wá ní ẹ sójà fẹ́ gbàjọba. Sójà ò ṣe ní gbàjọba. Ẹ ok, ní ìgbà tí Sunday Igboho tó ń jà, tó ń bá tó ń sọ̀rọ̀ pé káwọn Fúlàní lókè gàgán o, ẹ má pa wá mọ́ o, ṣé ó yọ̀bọ̀n tiwọn àbí fọ́tò kan? Nǹkan tí mo dúró de anybody nìyẹn. Ṣé fọ́tò kan wà tí Sunday Igboho fún rẹ̀ tó ti yìnbọn sí Fúlàní? Àbí ibì kan wà tó ti mú ìgbàdí tó sọmọyàn? Ṣé fídíò kan wà tó ti mú ẹ ẹ òǹdè tó ti fi na èèyàn kan rí? Kẹ́ ẹ jáde kẹsàn tẹ́ ẹ wá claim pé Sunday o, ẹgbẹ́ band lé lórí, terrorist ni, because we are panic, we don't want to die. But Gumi ó threaten ilẹ̀ Yorùbá. Ṣé Sunday ṣètò eléyìí tán ti kógun jà ni? Tinubu protect image tó fẹ́ lọ sí ní ọdún 5 tó ń lọ, tó fẹ́ lọ second time. That is why he didn't want to fight Gumi. Ẹ̀yin ọmọ Yorùbá, why you can shout? Ẹ gbogbo yẹn sọ̀rọ̀ síta, ẹni kò lọ gbé Gumi. Ṣèbẹ́ àwọn Fúlàní sọ síta lẹ́nu ara wọn? Ṣé ẹ kì í gbọ́ news? Ẹ wí ṣèbẹ́ wà lórí social media, ẹ rí yẹn gbé pé àwọn lo Buhari wá láti wá frustrate wa ni. Nígbà tó jẹ́ pé mo ń béèrè Rolls Royce tí gbogbo àwọn ọba lò, ẹni Sunday sọ pé ká má bu ẹnikẹ́ni, ká má bu àwọn ọba. Rolls Royce tán lò, àwọn Rolls Royce tán lò, àwọn mọ́tò bàǹtìbàǹtì, ṣé Tinubu ló fún wọn? Ṣé Tinubu ló fún wọn? Kí ló dé tẹ́ fẹ́ máa para yín torí pé ẹ fẹ́ jọba? Èyí ló ní local government ń san fẹ́yìn ọba, torí pé àwa pásítọ̀ la dáná lọ́wọ́ yín. Oh, we are helping Nigeria. Lóòótọ́, àwọn wèrè wà láàrin wa, àwọn asínwé wà láàrin wa, ẹni ẹ à ń fò káàkiri, à ń káàkiri orílẹ̀-èdè, ṣùgbọ́n iṣẹ́ tí pásítọ̀ ń ṣe, ṣe lè ṣèdá mẹ́wàá ẹ̀? Àwa la ń counsel fún àwọn èèyàn. Let's quote me. Gbogbo ọ̀rọ̀ yìí mo máa kó máa jáde lórí social media and I ready for everybody. Àwa ìlà ń save life àwọn ẹbí yín, àwa là ń fi yín lọ́kàn balẹ̀. Pípa tán pààyàn sójú mọ́ra wa lẹ́rùn, àwa la lọ wàásù fún àwọn ìdílé tán pa ẹbí wọn. Mass burial mélòó ni, mélòó mélòó ni mo fẹ́ sọ tí mo ti ṣe? Ṣé House of Rep wo lórí, local government chairman wo lẹ rí tó lọ síbi mass burial kankan? I was one occasion yesterday, oh, okay, before yesterday, àbí ọjọ́ Friday, right, rather, mo wà níbi kan, ọba kan wá síbẹ̀. Ọba ò lọ ọlọ́pàá mọ́, sójà lọ́ba ń lò. Àwọn ọba táwa bẹ̀, àwọn ọba fake, ọba tó tún jẹ́ fake ọba tá a lè pè wọ́n lọ́ba, ọba nínú street, àwọn ọba local government, àwọn ọba tá ń jẹ nínú street mẹ́ta, sójà méjì méjì náà kó sẹ́yìn wá tó gbé bọn rifle rifle dání. I don't want to mention. Àwọn kan dẹ̀ wà lábúlé, daddy, wọ́n ń pa wọ́n dànù. Look at your phone over there. They are lying to us pé ẹ sójà ti gbà àwọn èèyàn 10, ó ti gbẹ kiri kan. Owó ni wọ́n fi ń gbà wọ́n jáde. I can tell you the category ju ìgbà tán ṣe wà lọ sọ pé wọ́n nígbà tí ará ìlú tán tàṣírí wọn síta lè ṣe wá kó mọ́ lọ pẹ̀tẹ́ lọ yẹ stage tẹ stage tẹ́lẹ̀ lé wọn tán ṣe kàkàkàkà bí ẹni tó ń jagun yẹn. Ẹ rò pé ó ti tán ni? Kò tí tán. Wọ́n fi ṣe ọ̀rọ̀ fún èèyàn méje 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 méje. Mi ò wá sùn báyìí. Àwa náà jagun. Ṣé Mósè ò jagun ni? Ṣé Jóṣúà ò jagun ni? Ẹ̀yin mélòó lẹ́yìn jà? Ẹ mọ iye pásítọ̀ tán ti pa, àwọn missionary, ẹ mọ mélòó náà ti pa, tó jẹ́ pé ibi ogun yẹn náà látún máa padà lọ, tá tún máa lọ kọ́ church tẹ́lẹ̀ lọ wàásù fún wọn. Wọ́n bàbá kan ní láti Plateau lónìí, wọ́n bàbá kan láti Plateau lónìí. Let me tell you the reality from Plateau. Pastor ni, ó lóun ready àti lọ́jà báyìí. Kí ló mọ àwọn sójà kan fi ń withdraw? Ọ̀gá sójà ni wọ́n pa, àwọn mẹ́sàn-án. Hallelujah. Mi ò fẹ́ máa ṣọ́ àwọn kan bẹ́ẹ̀, mi ò fẹ́ máa ṣọ́ ẹ̀.
Mi ì fẹ́ máa ṣọ́ ẹ lórí program mi. Mo bá máa gbé, mo bá máa kó evidence sílẹ̀ fún ẹ, ṣùgbọ́n ẹ sọ àwọn ọba yín ìbáwọn kan náà joyè. Ṣé wọn kì í ṣe ọmọ Nàìjíríà? Ṣe báwọn kan lélẹ̀ àbáwọn kankan náà joyè? They are spending a lot of money. Ṣé àsìkò oyè lélẹ̀? Ọ̀ṣun State tán ti ń jẹ oyè mélòó ní sí Kwara State? Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, gbogbo àyè yẹn, gbogbo bẹ̀yẹn pátápátá, òun ni wọ́n ti ń jí èèyàn gbé. Mo sọ fún ẹ ní last time, mo lè yọ kámẹ́rà sí, máa fi wọ̀n ẹ́, máa yọ kámẹ́rà, máa fi wọ̀n ẹ́ nígbà tí Fúlàní yìnbọn sí mi. Ṣé ẹ̀yin lẹ fún mi lówó tí mo fi tọ́jú ara mi, àbí mo bọ́ sórí social media mo wá gbé wọ̀nyí? Àpá ẹ̀ ló wà ń bí. Mo lè gbé kámẹ́rà sí kẹ́rì. Hallelujah. Máa yọ kámẹ́rà sí ẹ̀ rí àpá ẹ̀ lélẹ̀, ibi tí ṣó ti wọ̀ mí lẹ́sẹ̀ lélẹ̀. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ní dárúkọ bẹ̀ lọ́rẹ̀, ibẹ̀ nílùú mi, ibẹ̀ láti yọ ẹ̀ta Fúlàní gbà tá a rìn lóru. Ta ni òṣà ìgbọ́n nígbà yẹn? Àárín Èkó iná ti fẹ́ fìmọ̀ pa mí ní ọ̀nà Ìkọ̀tún Ìṣẹ́rí. Ibẹ̀ náà ti yìnbọn sí ranfọ́ mi. Ojú ìta ẹ̀ta ìbọn yẹn wà lára mọ́tò yẹn dọ́là. Mo sọ fún Panabita kó má pa á nẹ ẹ̀, kó kà kún bẹ́ẹ̀, kó filẹ̀. Mélòó mélòó la fẹ́ sọ, bàbá màmá? Ṣùgbọ́n kí ni ìdí pàtàkì tó fẹ́ fi gbàjọba? Ìdí pàtàkì ni pé àwọn tán bá ti tú àṣírí síta, things that you are know, nǹkan tá à ń processing, Fúlàní ready to take in ìjọba Nàìjíríà. Kì í sì ṣe Fúlàní, àwọn òyìnbó pótókì. They are báwo ni ìbọn ti ń wọ, báwo ni ìbọn ṣe wọlé? Mo béèrè nínú last program. Phone number ibi tán ti ń ṣe fídíò, ìkan kékeré kan ti ẹ̀ ṣe fídíò lẹ́nu ọjọ́ 3 tó wọṣọ blue. Báwo ni ibo náà ti ń rí sim? Ṣé ọ̀gá sójà, ọ̀gá DSS, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá navy, ọ̀gá air force, ṣé wọn ò rí ni èyí tí mò ń ṣe yìí? They are watching me. ICC rí mi. Wọ́n á máa sọ fún Facebook kan máa gbé program ẹ̀ wálẹ̀ káwọn èèyàn má bàa lè wò ó. Ẹni mélòó ni mo sọ fún nígbà tí mo dé pápá? Mi ò fẹ́ dárúkọ àwọn ọba tó wà níbẹ̀ yìí. Nígbà tí mo dé pápá, láǹtóró ń bà lọ́nà Abẹ́òkúta, tí mo ní ilẹ̀ tí mo fi lọ sórí òkè mẹ́, àwọn Fúlàní ni mo bá bẹ̀. Dẹ̀mọ́nà nígbà tí mo kọjú ìjà sí wọn, mo mọ àwọn ọba tó jẹ́ pé àwọn ń gbowó lọ́wọ́ wọn tí mi ìgbọ́dọ̀, tí mi ti fẹ́ dárúkọ ní Ògùn State yẹn. We are still, a ti ń fa ẹjọ́ lọ, a ti ń fa ẹjọ́ lọ lónìí. Mo ṣe bá wọn fà á dì sí gbà tó yá wọn lé wọn díẹ̀, àwọn míì tún padà dé, mo tún lé wọn. Mọ́mì mi ò lẹ́mìí méjì, ẹ̀mí kan ni mo ní. Tí Sunday ọmọ Adéyẹmọ bá sọ pé òun fẹ́ lọ gbèjà Yorùbá, Yorùbá, let me tell you today, we have capacity to fight Fulanis. Tí ò bá ti sí ọwọ́ ìjọba tó máa dojú ìjà kọ wá mẹ́. Àfẹnuṣe rárá. Èmi mo sọ fún yín, èmi wòlíì ọmọọba Abíọ́dún, mi ò fẹnuṣe. Mo máa ń sọ tipẹ́tipẹ́ pé tán bá pé wá, wọn ò ní pé lọ. Ṣùgbọ́n ẹ má blame Gani Adams pé bí ìjọba ò bá ní ká lọ jà. Ẹ sà, ó mọ̀ wọ́n. Èmi ò support Gani rí láyé mi. For the first time tí ma kọ́kọ́ sọ̀rọ̀ nǹkan nípa ẹ̀, mi ò dé support. I won't support him because òun gan fúnra ẹ̀ gan kò ọwọ́ rẹ̀ ò mọ́, but ó mọ tó ń sọ. Bínú Adéyẹmọ ṣe rí ló ṣe sọ tiẹ̀. Bí Gani Adams bá sọ wípé ìjọba ló máa sọ pé ká lọ jà, àwọn ìjọba wa, they dey supporting us. Bí youth bá kóra wọn jáde, abẹ́ ti gbàgbé kí ló ń ṣe ọmọ Yorùbá náà? Kí ni ìjà tá a jà? Iṣẹ́ ìjà lájà ní tógèètì ní Èkó bíbà yìí ni? Ṣé wọ́n jà EndSARS ṣe ń jà? Ṣebí kan stop corruption la fi ṣe. Ẹ wo bọ́n ṣe pa wá. Ṣé wọn ò ṣe rálẹ̀ irú ẹ̀ ní North? Mélòó náà panu wọn? Àwọn ọmọ létà ẹ̀rọ ẹni ẹ, àwọn tó ọmọ wọn kú, ìyá wọn jáde, ṣe bẹ́ẹ̀ lọ bribe wọn ni? Ẹ lọ gbowó fún àwọn ìyá wọn tẹ́ ẹ̀jẹ̀ kan sọ̀rọ̀ síta ni. Jẹ́ kí n sọ tún fún ẹ, ìgbà tí wèrè Ọlọ́run má tẹ̀sẹ̀ ń wèrè ọba kan yìí tó sọ pé ó nóye èèyàn téèyàn kú nílẹ̀, tó kú nílẹ̀ Yorùbá lójoojúmọ́, ẹ rò pé kò mọ nǹkan tó ń sọ ni. Àwọn people yìí, wọ́n mọ̀ pé owó yìí ó wà lọ́wọ́ wa, wọ́n mọ̀ pé àwọn àgbẹ̀ wa lówó lọ́wọ́. Gbogbo owó, jẹ́ kí n sọ fún ẹ ìdí tí sórí ó ti pẹ́ tán ti ń ṣiṣẹ́ kùsà yẹn, tán ti wa gold àtàwọn kan tán wà ní Kwara State yẹn. Ó ti pẹ́, ó ti pẹ́ tán ti fẹ́ conquer àárín yẹn, but torí pé àwọn people yìí náà, wọn ò túra lẹ̀ fún wọn.
Owó orí cashew, let me tell you today, cashew seed, cashew seed, àwa náà lọ síbẹ̀ nígbà yẹn tá a lọ bẹ̀rẹ̀ sí ra orí cashew. Mo fi wò wọ́n nígbà yẹn. Ẹ̀yin ará Ìsọlú, ẹ má gbàgbé, èmi náà wà. Mo mọ ṣọ́ọ̀bù kó mi fẹ́ dárúkọ ṣọ́ọ̀bù yẹn ni. Mami, mo dúró báyìí, mo fẹ́ ra orí cashew. Mo ní màá fi 500 lé oye tẹ́ǹtà. Fúlàní dẹ̀ sọ fún yín lójú mi pé òun á fi 2,000 lé ẹ̀dẹ̀ ta fún Fúlàní. Ṣùgbọ́n lé ní kọ́, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn rárá. Yorùbá torí 1,000, torí ₦1, torí one pen, á dì náà ọmọ ará àwọn aráàlú ẹ̀ lónìí kọ́. Ẹ mọye tí ààrẹ ti gbé fún North. Ẹ má jẹ́ kó ṣe yín kàyéfì. Prepare for your mind. Èmi ò ní sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n mo róye ẹ sà, mo rí òye, ojú mi kan yìí, mo ríran yàtọ̀ sí èyí tí mo rìn káàkiri títì. Mo rí n tó fẹ́ ṣẹlẹ̀. Òlì ni mí, mo rí n tó fẹ́ ṣẹlẹ̀, but gbogbo tẹ́ ń sọ.
This man said, "I swear to the Almighty Allah, that is the government, the same APC government that our brother was."
Ẹ mọ̀ wọ́n. Ṣe bá wa sọ síta, "Ah, wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ bàbá wa." Bàbá wa wo? Bàbá yín mélòó? Àbí ṣé rí àwọn kọ̀ọ̀kan wà? Ẹ wo àwọn tí Tinubu lọ free lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìjẹ́ Sunday ọmọ Adéyẹmọ wà ń bẹ̀ láwọn tán free? Ṣé ẹ fẹ́ sọ fún mi pé coup tán dì ní on the 16? Ṣé ẹ fẹ́ sọ pé coup tán dì ní on the 16 yẹn, ẹ rò pé kò lè succeed ni? Ẹnìkan ló stop wọn. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yàn ló stop wọn. Kì í ṣe pé wọ́n mú wọn. Kí ló dé tàn tí kójú wọn síta? Mo sọ̀rọ̀ ní àárọ̀ ìjẹta bí mo sọ nínú ìwàásù nìkan, mo ní ẹni tí Babangida fún rẹ̀ tó pa dọ́ńkà tọ́nà fẹ́ ṣe dọ́kà àbí dọ́kà àbí dọ́ńkà, ọ̀rẹ́ ẹ̀ ni, wọ́n jọ ṣe kékeré ni, ẹni tó ti kú tipẹ́tipẹ́. Ẹ wá release ẹ pé kó lọ san gbogbo salary ẹ̀ ń gbà yẹn fún, because you want to win election 2027 àbí 2020 ẹ̀. Ṣèbí ẹbí màlúù ló pa màlúù. Ẹni tí ẹ sọ pé wọ́n gbọ́kọ̀ ẹ̀ pa, ọmọlẹ̀ Yorùbá mélòó? Sunday ọmọ Adéyẹmọ wà mẹ́rin. Ẹ gbẹ́sẹ̀ kúrò l'account ẹ̀. Kí ló ṣe? Account Gumi àbẹ́ láyé Buhari, ṣé ń gbowó fún Gumi ni? N tó ṣẹlẹ̀ lẹ́kì ní kí náà pé recently election tó ń ṣe ní Ọ̀ṣun local government, kínní tán ní kán lọ arrest ẹni tó ṣe gbé ìjọba sílẹ̀ as chairman, INEC chairman. Ṣé ẹ ti arrest ẹ? Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ fẹ́ sọ pé gbogbo àwọn information ọlọ́pàá o, sójà o, àti gbogbo àwọn jagunjagun ilẹ̀ Yorùbá, ṣé wọn ò mọ̀ ń pa ẹ̀? Mami, ẹ ṣe ọ̀rọ̀ yìí, ẹ ṣe ẹ gbé ní word part káwọn èèyàn máa gbọ́. Mo fẹ́ kó rìn jọ, má bínú, mo fọlọ́run bẹ̀ ọ́. YouTube ló mo mọ̀ pé orí YouTube ló ti máa ń rìn, ṣùgbọ́n àmọ́ tó ń ṣe YouTube yẹn lẹ́ni, ó kàn roll roll ni. Mo mọ̀ pé admin mi àtòrí Ọlọ́run á bá mi jù síbẹ̀. Gbogbo tí ẹ ń gbọ́ lẹ́nu mi lẹ́ni, I'm giving ẹnìkan ló challenge mi tó ní, "Daddy, látọjọ́ ẹ máa ń sọ̀rọ̀ kan, but I didn't see you saying something pertaining killing people in ilẹ̀ Yorùbá." Mo kà rẹ́rìn ni. I see how many years ní Fúlàní ti fẹ́ pa mí pẹ̀lú ọ̀rọ̀ tí àṣírí tí mo tú, èyí tí mo ti tú láti bí ọ̀sẹ̀ bíi 2 tí mo ní gbogbo ẹ̀yin ọlọ́dẹ àtẹ̀yìn tẹ̀ ń wọnú igbó, tẹ̀ bá fẹ́ rí ibi táwọn bandits wà, mo ní òkè orí igi, orí igi rọ́bà òun náà jókòó sí lọ́sánà rẹ̀, orí igi inú ihò ilẹ̀. Ẹ̀yin sójà ẹ̀ ń kọjá lórí wọn lójoojúmọ́. Do you even detect? Ṣé ló detector? Ṣé gbé detector sílẹ̀ lẹ̀? Ẹ dẹ̀ ẹ máa bọ́ ní ilé wọn, ẹlẹ́mú méjì, ẹ̀mú mẹ́ta. They are many. Gbogbo ọ̀kadà tá ń gùn wọlé, 30 tá ń gùn, 40 tá ń gùn yẹn, ibo náà ń kó sí? Àwọn people yìí ti gbẹ́ ilẹ̀. They are living underground. Wọ́n ti gbẹ́ ilẹ̀ tó gba container. Orí ilẹ̀ tẹ́yìn rìn yẹn, wọ́n ti plant container ńlá, big container, wọ́n ti gbé sísàlẹ̀, wọ́n ti da yẹ̀pẹ̀ borí ẹ̀. Immediately tá má ti gọ̀kadà yẹn débẹ̀ lóru, gbogbo epo Wọ́n attack truck, epo tó wà lọ́kadà. Báwo ni wọ́n ṣe rí epo sínú ọ̀kadà? Ẹ sọ fún mi, báwo ni wọ́n ṣe rí epo sínú ọ̀kadà lóru? Tanker agbépo á dẹ̀ lọ síbẹ̀, wọ́n á máa fi pail ike ọ̀dà bù, wọ́n á rọ́ sínú gallon. Ibo náà kó sí tẹ̀ ní gallon yẹn nínú igbó? Ibo náà kó sí? Wọ́n ti gbẹ́ ilẹ̀ already. Kì í ṣe tractor náà gbẹ́ o. Àwọn olórí burúkú, àwọn arìnmọ́mú mi, wọ́n lè wà lódìdí ọ̀sẹ̀ 2 kan máa tẹ̀sí omi, kó jẹ́ pé wọ́n kà máa mú ike kékeré báyìí, omi ló wà náà, wọ́n á máa sípẹ́. Ṣé orí wọ́n ṣe gbẹ bí panla ẹlẹ́gẹ̀ẹ́ yẹn? Ìwọ gé ẹran wọn kó sọ sínú ẹgbẹ́dá awú tó báyìí, torí pé ara wọn ti gbẹ, wọn ò mú mi. We try it in 10 days. Àwọn ọmọ mi, ẹ̀mí wọ́n fẹ́ bọ́. A wà ní 10 days, gálà là ń jẹ gálà gbàtà lọ́rìn nínú igbó, àwọn igbó tí mo sọ yìí, gálà lára sínú báàgì tá a pọ̀n sẹ́yìn. Àwọn ará flask, thank God, flask tí èmi ń lò, admin mi ló fún mi àti báàgì mi. I can go inside and bring the bag now. Ó gbé fún mi, ó wá gbé fún mi láti outside country ni. Ta lò flask mi yẹn, mo rọ́ mi sí, mo fẹ́ wò pé bóyá mo lè mú mi yẹn ní one week. Flask yẹn wà nínú lẹ́mí. Nígbà ẹlòmíì tí mo ti ẹ̀ tán láàrin 10 minutes. Dry season la lọ́kùn gbọ́dọ̀ jẹ. Ọjọ́ kan rìn níbì kan, ìjà lọ ṣubú lù wá níbi tá a jókòó sí. Kẹ wá wá wo irú àwọn èèyàn burúkú wọ̀nyí tí wọ́n ò táwọn rìn nínú igbó, tí ejò pa wọ́n jẹ, tẹ́bọra òbú wọn jẹ, tí ejò sán wọn. Ibo àdúgbò òjò tó ń rọ̀, ibo ló ṣé o rò pé wọ́n dẹ̀ wà nínú òjò yẹn? Bàbá solar, àwọn solar fan, àwọn solar fan, àwọn authentic something náà ń lò nínú underground wọn. Wọ́n á gùn sórí igi. Hallelujah! Tó ní mi fẹ́ pẹ́. Ok, still have time. Wọ́n á gùn sórí igi, orí igi náà máa wà látàárọ̀ dálẹ́. Mo sọ fún ẹ bẹ́ẹ̀ ṣe máa wà lórí igi, igi tó súnmọ́ igi, wọ́n á dẹ̀ kan igi sí báyìí, wọ́n á dẹ̀ level ẹ̀, wọ́n á wá gé ewé. O ò ní mọ̀ láíláí. Wọ́n á wà nínú ẹ̀, wọ́n á kọ́lé sórí igi, wọ́n á fi mọ̀ àtẹ̀wé igi, wọ́n á fi kọ́lé síbẹ̀. Black nylon náà máa kọ́kọ́ fi sí, and they will be living there. Wọ́n á dẹ̀ máa kọjá lábẹ́ wọn tó ní mọ̀. Tó bá fẹ́ operate, wọ́n á dé kárí wọn. Ẹ̀hún náà lẹ máa ń rí tẹ́ bá jẹ́ pé tẹ́ bá wà lórí títì, táwọn èèyàn bá ti rí wọn, tó máa sáré wọgbó lẹ́sẹ̀kẹsẹ̀, tẹ́ ẹ̀ ní máa fi tán yà sí. Ẹlòmíì ó lóun fún ìdí wọn, wọ́n ṣe kọ́ àwọn èèyàn wọnú gbóyìn ni, wọ́n ṣe wọnú gbóyìn ni, ẹ̀ẹ́dẹ̀ rí bí láàrin 30 minutes, àwọn èèyàn dẹ̀ máa sáré kiri inú gbó, wọn ò ní rí wọn. Wọ́n ti ní ilẹ̀, wọ́n ti gbé underground, wọ́n ti gbé container, wọn container láì, wọ́n ti gbé sínú ẹ̀. Immediately náà ti sá lọ, wọ́n ti ṣí sílẹ̀, wọ́n kà máa ti àwọn èèyàn sínú ẹ̀ báyìí, àwọn náà dẹ̀ wọ́bẹ̀, wọ́n dẹ̀ close ẹ̀. Wọ́n ti lẹ àwọn kìnìyàn bí koríko, wọ́n ti gbìn àwọn o ò ní mọ̀ pé kì í ṣe koríko, wọ́n ti gbìn sí cover kìnìyàn. Immediately they cover it like this. Kò wá wò pé o ò ní mọ̀ kò wú. Wọ́n ní àwọn torchlight kékeré kan, torchlight yẹn báyìí, wọ́n kà máa tẹ̀ báyìí ni, àwa gùn lọ. Ó lè from here to Ẹgbẹ́dá tó Òṣòdì. Tó bá dẹ̀ kankan, àwa spread, wọ́n á fi rí ẹni yẹn. Tá bá tàn sí ẹ, tán tàn sójú ẹ báyìí, mami, tá bá gbé kúrò lójú ẹ, láàrin wákàtí kan ò lè ríran. If they want to attack in the all the vehicle in the midnight, iná yẹn náà máa tàn sórí ẹ. Tí mọ́tò yẹn bá ti bọ́ báyìí, wọ́n kà máa tàn náà láàrin 2 ni, driver ò ní ríran mọ́. Asáré tẹ brake, wọ́n ti mú nìyẹn. They are well training. Ibo ni OPC jókòó sí? Okay, báwo ni sórí table? Thank you, tell her thank you. Gbọ́ mi dáadáa, bàbá, màmá. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ayé ilẹ̀ Yorùbá á ti sùn. Ẹ wá ní wọn ò ní gba kíní. Àwa mélòó, ọmọ Yorùbá mélòó ládìde láyé àwọn bàbá Awólọ́wọ̀? A ní Àgbẹ̀kọ̀yà. Láti ìgbà tí Tinubu dé débẹ̀, kó wá empower àwọn OPC, kó kó bọ̀ lé wọn lọ́wọ́, kó empower àwọn kíná pé àwọn Àmọ̀tẹ́kùn yẹn, kó ní kí individual yàtọ̀ tí ó bá ti wáyé tàmọ̀tẹ́kùn, kó wá ní ẹ gbàgbé Yorùbá, ẹ gbàgbé ọlọ́pàá kínní, àwọn àgbẹ̀, kó pè wá, kó pe meeting, kó bá wa sọ̀rọ̀ èdè Yorùbá. Ṣèbí ènìyàn ní Gumi. Ẹ gbọ́ speech Goodluck Jonathan. Jonathan sọ pé nígbà tó ń fẹ́ stop militants òun, okay, nígbà tó ń fẹ́ stop militants ní Niger Delta, òun fúnra ara rẹ̀ ló lọ as a vice nígbà náà. Ó lóun dẹ̀ lọ, ó lè sọ̀rọ̀ more than 2 hours. Kò rán èèyàn kan lọ, kò rán Àsárì Tòkúbọ̀ lọ, kò rán àwọn polopolo, kò rán wọn lọ. Ó lọ fúnra ẹni. Ó ní commissioner of police tó wà ní nígbà ní Niger Delta ńgbà náà, ó lọ sọ pé kò má lọ, ó lóun lọ. Ó ní nígbà tó ń débẹ̀, àwọn weapon tó ń bá lọ́wọ́ wọn, they are many.
Ṣé Ṣèyí tó ń represent bàbá ẹ̀ káàkiri, tó jẹ́ pé North nìkan ló ń sá? Ṣé tí bàbá ẹ̀ wá di president, why your baba cannot share Nigeria? Let him come be president of ilẹ̀ Yorùbá, ká máa sìn, ká dẹ̀ máa gbé in a good life, kí gbogbo resources wa jẹ́ tiwa. We can defend ourselves. National anthem tẹ́ lọ parí, tẹ́ change, stand on unity. Do we stand on unity? Radio, gbogbo radio presenter, we cannot talk about you. Ẹ bá ti sọ̀rọ̀, ẹ máa sọ fún wa pé ṣe bẹ́yìn lẹ́ni ká má ṣe, ká má sọ̀rọ̀ mọ́. Abẹ́ ìgbàgbé pé ṣòfin pé ẹ speech wà ń ta. Bí mo bá gbé kámẹ́rà sí, tí mo bẹ̀rẹ̀ sí show gbogbo activities Nigerian soldiers, ẹ̀rù máa bà yín. We have press. Àìmọye ìgbà tí mo ti gbé kámẹ́rà fúnra mi, èmi wòlíì bí ọdún ọmọ fún mi. I surrender myself. I started stop all this thing by April this year. Ìgbà tí mo ní bẹ̀rẹ̀ sí ní feeling, tí mo ní feeling ojú ẹ̀ta ìbọn tó bẹ̀rẹ̀ sí ń ro mí, àpá yẹn lélẹ́yìí ní ìparọ́ fún ẹ̀, ó wà ń bì. Màá gbé kámẹ́rà sí ẹ máa rí gbogbo ẹsẹ̀ yìí, àpá ní ìbọn ní ìbọn ló fọ́ mi lẹ́sẹ̀ báyìí. Ìbọn, kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Ìbọn ní ìbọn, mi ò jalè, Fúlàní ni tó dá mi lọ́nà. Mélòó la fẹ́ sọ fún? Mo sọ nígbà náà pé tá a bá sọ pé à ń fi hàn wọ́n lórí social media, wọ́n á ní ọ̀lẹ ni wòlíì ọmọ bàbá olùṣègùn ń sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi náà lélẹ̀, ẹ tó bá pàdé mi, mi ò ṣán sẹ́rìn. Wọ́n we complete it back. Èmi wòlíì bí ọdún ọmọ fún mi náà ni ìyẹn méjì ò kì í jáṣà. Àwọn méjì ẹlòmíín náà nínú yín tó sọ pé à kìnnì kan kìnnì kan ẹ̀rọ orúkọ Jésù kọ́ ló fi ṣe. Mo sọ fún wa ńgbà náà, oníṣòwò nínú àwọn tó wá kí mi tán dé láti Amẹ́ríkà tán mọ̀, àìmọye tó mọ̀ pé wọ́n shoot mi tí mo sọ fún tán dẹ̀ wá wá bá mi. Ṣèbí ìgbà kan tán lù mí, DSS lù mí, wà lórí YouTube mi. Lára àwọn mọ̀mọ́ dókítà tán send wá láti abroad wá tọ́jú ojú mi, ebi tán fi gbé mi lọ Dubai nìyẹn. Àti ń jagun ìbọ̀. We didn't need to be shouting. Ẹni tí àgbà tí ò bá ti lómi nínú ló máa ń pariwo. That's why I stop many people. Ṣé orí gbogbo ìtẹ́ ṣó ẹ àti múyàn kan, irọ́ lẹ̀ ń pa. Ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ gbogbo wa. Gbogbo àwọn Fúlàní tán kó ní Kwara State yẹn, tán kó jáde nínú mọ́tò, tẹ́ ń kó wọn sí mọ́tò yẹn, ibo lẹ kó wọn lọ? Àwọn tó yẹ kẹ́ ẹ mú, kẹ́ bẹ́ orí wọn lójijì, kẹ́ mú, kẹ́ gé apá wọn dànù, kẹ́ gé apá wọn méjèèjì. Ẹ dákun, ẹ wàá tún wá lọ dà wọ́n mọ́ Nigerian soldier. Ẹ wá ní wọn ò ní gbàjọba. Àwọn ìdí pàtàkì pàtàkì mẹ́rin kan wà tí mo fẹ́ sọ sí, tó jẹ́ wípé bá a bá ṣọ́ra, ṣé ẹ máa tán ṣe fún wa. Ìdí àkọ́kọ́ ni pé wọ́n ti wò wá láàrin. Ẹni tó ṣògùn ìbọn fún, ṣó mọ̀? Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, mo béèrè, mo I challenge you, ṣe dá ifá kẹ́ ẹ tó ṣe ògùn ìbọn fún wọn yàn? Ẹ béèrè lọ́wọ́ wọn. Ìdí pàtàkì àkọ́kọ́ nìyẹn. Gbogbo ń dè tẹ́ sí, àgbẹ̀rẹ̀ tẹ́ sí, àwọn ọmọ Fúlàní lẹ́sẹ̀ fún. Gbogbo oògùn ìbọn tẹ́ ṣe, àwọn Fúlàní lẹ́sẹ̀ fún. Àwọn tán darapọ̀ mọ́ yín ní Yorùbá Nation, tán kọ́lé fẹ́ lòmí, tán gbé mọ́tò fẹ́ lòmí, tán jẹ́ leader of the group tó dálẹ̀ nítorí àwọn social kékeré máa ń pè tán ṣe nínú group, àwọn group tán ṣe sórí social media, tẹ́yàn kan pọ́ǹpù owó fún ẹ tó kọ́lé, àwọn pásítọ̀ tán ra ilẹ̀, àwọn pásítọ̀ tán kọ́lé, àwọn wòlíì tán kọ́lé, àwọn babaláwo tán ṣe ṣẹ̀ṣẹ̀ ní gbogbo Yorùbá Nation. Àwọn tẹ́ ṣoògùn fún, ṣe é mọ̀ wọ́n rí? Wọ́n dé bàbá o, wọ́n wá ń sọ òyìnbó lójú yín bíi pé wọ́n ti gbé lamẹ́ríkà ti pẹ́, wọn ò gbọ́ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé Fúlàní ni wọ́n ṣá? Báwo lẹ ṣe fẹ́ ṣe yẹn sí? Ṣe rí i pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Ìpele kejì, ẹ̀sìn, religion. Ṣé ẹ̀sìn mùsùlùmí ni àbẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí ìṣẹ̀ṣe? Ìkan tẹ́tú rí sí ẹni torí pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ó ń kọrin Christian, ó ń kọrin chọ́ọ̀ṣì lọ́jọ́ ìbí ẹ̀, ẹ̀yin oníṣẹ̀ṣe ti túbọ̀ ta. Ṣé àrùn ọpọlọ ti ń dà yín láàmú ni? Ṣé ẹ mọ̀ pé ọba bá lórí ohun gbogbo, kò sẹ́sì tí ọba ò lè ṣe ni? Nǹkan wọ̀nyí lẹ́fi, nǹkan wọ̀nyí náà fi ń dà yín lọ́kàn rú. Ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní yìí náà kọ́kọ́ gbé program yìí jáde pé àwọn náà máa sẹ́ẹ̀dì ẹ̀ sí ẹ pé kò wò ẹ wo nǹkan táwọn ọba yín ṣe, àwa lọ gbé fọ́tò èèyàn kan tó mọ̀ síbẹ̀, àwọn náà dẹ̀ wà lọ́dẹ̀. Ìyẹn la máa gbàgbé ẹni gbàgbà ọtí. Ẹni mélòó ló support Yorùbá Wuyì?
Nígbà tí Yorùbá buye pé wọ́n pa àwọn èèyàn lókè ọdẹ tó ń pariwo, tó ń frustrate, ẹni mélòó ló support wọn? Ẹ wo àwọn kan dáadáa, ó lọ gbé pàmò ẹnìkan lọ arrest pa màmá pásítọ̀ torí ó sọ̀rọ̀ ẹ̀. Ṣé nǹkan dáadáa nìyẹn náà sọ? Ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan yìí, ìyẹn ló tún trend. Ẹ wo ọmọ Fúlàní, wọ́n ní ẹ kinní kan ó gbowó fún ẹ àwọn wọn ní àwọn ẹ kinní kan, ọmọ alá, ọmọ àfa àbọ̀, ọmọ kinní kan àti kinní kan, obìnrin kan, actress, wọ́n ń jà, wọ́n ń ṣépè fún yín. Gbogbo yẹn lẹ́ ń gbọ́, but ta ló gbé program jáde? Gbogbo program tẹ́ máa ṣe, idiot tó ń sọ pé fàájà ẹ kinní kan fàájà, ṣé àwọn èèyàn tán bẹ́yàn lórí lójoojúmọ́ yẹn, ṣé kò ju fàájà tẹ́ ń ṣe kiri títì? Ìtọ́ wo la host ẹni ká jáde rally, kí gbogbo wa jáde rally pé ó ti sú wa, ẹ lè jáde. Ẹlòmíì rally míì tán fẹ́ ṣe, òun náà fi ń pawó. I could remember táwọn kan pè mí pé Sunday Igboho ń bọ̀ níbì kan, dáàdi ẹ̀ fún wa ló wa fẹ́ finance. Mo wá béèrè lọ́wọ́ wọn, mo ní kí lẹ fẹ́ rà? Ṣe ẹ fẹ́ pọ̀ ẹṣin fún Sunday Igboho tó bá dọ̀dọ̀ yín ni? Ẹ wọ́n fẹ́ múra lẹ̀, àwọn fẹ́ wọ first, but wọ́n àwọn Fúlàní wà nílẹ̀ wa, àpàwọ́pọ̀ ẹ pè fún ìjàngbara. Ẹ wá ní sójà ò ní gbàjọba. Ṣé ẹ mọ̀ pé Fúlàní ló fẹ́ gbàjọba, kì í ṣe sójà? Wọ́n ti stop wọn ni. Ẹ wo bí El-Rufai ṣe ń dún farafara. Tó bá jẹ́ pé ẹ jẹ́ kí gbogbo ok àwọn ẹ ẹ ẹ NDC party mi ní kẹ́ máa arrest mi. Àwọn wo ló wà mẹ́? Àwọn people olóṣèlú olè wọ̀nyí náà ni. They are the same thing. Ẹ wo gbogbo wọn, ọjọ́ tí Dàpọ̀ ṣe tó ń ṣe party ìyá ẹ̀, all of them, they are there. Ẹ dẹ̀ sọ pé wọn mọ́ra wọn. Kí ló dé tí gbogbo olóṣèlú yẹn ló bá àwọn tó wà ní House of Rep, Senate, iṣẹ́ wo lẹ ṣe? Ẹnìkan ṣoṣo nínú Senate ló ń jà lábẹ́lẹ̀, mi ì fẹ́ dárúkọ wọn, kò kì í bá Fúlàní ṣeré. Ọmọ Ògùn State ni, Senate ni. Ká má tún kó ba tó bá wá bá yín tí Fúlàní wà lọ́dọ̀ yín, ohun mọ́ tó ń sọ. Ọlọ́run ó lọ́ra ẹ̀mí yín. Ìgbà tákérédolú lóòótọ́ ní tiẹ̀ torí kan lé Fúlàní ṣe bẹ́ẹ̀ yín lẹ padà lọ ìjẹ́ tiẹ̀, abẹ́ ti gbàgbé, ẹ padànù, abẹ́ ìjẹ́ tiẹ̀, agídí tiẹ̀ náà pọ̀. Torí nígbà náà mo sọ solution tó lè save life ẹ̀, ó ní ògbọ́. Èbí ipò wèrè lẹ́ẹ̀lẹ́ ẹ̀wà Arẹ́gbẹ́ lẹ́yìn, ẹ̀wà Arẹ́gbẹ́ṣọlá ó lọ lẹ̀ díàpọ̀ mọ́ pọ̀ mọ́ Fúlàní, wọ́n fẹ́ wá balẹ̀ yé wa jẹ́. Ẹ̀ẹ́dẹ̀ ya ṣé ẹ̀yà wèrè ni? Ṣèbí èèyàn ní gómìnà Ìlọrin, ẹ wo nǹkan tó ṣe. Ṣé agbára wo ló sà bó ṣe pa Yorùbá tó ní Òkè Onígbín, Ìsọlú? Àwọn èèyàn ti pariwo before kí ogun tó wá jà wọ́n ní àbá ní Òkè Ọdẹ pé ká close ọjà. Ẹni tán ní kó close ọjà yẹn, ẹni tó lead rally yẹn gbà yẹn, peaceful rally ni, ìwọ́de onísùúrù ni, kò jágùn. Tán ní ká lọ arrest ọmọ ọlọ́mọ torí because he speak Yorùbá, torí ká lọ ti ọjà Fúlàní, wọn ní ọba ìlú wọn gangan ló sọ, ẹ mú ẹ lọ tì mọ́lé. Ìpele kejì ni pé we have problem with our king. Ok, kí ni Sanwó-Olú pé àwọn ọba fún lẹ́kọ̀ọ́? Kí lẹ sọ? Nǹkan tẹ́ sọ lókè lẹ́gbọ́ àgbọ̀n ìtàn sọ sálẹ̀. Ìjọ wo lẹ fẹ́ pe àwa ọ̀dọ́ tí Fúlàní ò ní darapọ̀ mọ́ wa? Àwọn ọba wa ló lè pè wá. Ṣèbí torí ayé àtijọ́, ṣèbí torí ọ̀wọ̀ ọ̀rọ̀ wọ̀nyí la ṣe ní olórí ọ̀dọ́. Ìpele kejì nìyẹn o. Ṣé òun náà ti ìpele àkọ́kọ́? Ìpele àkọ́kọ́ ni pé ẹ̀sìn. Ìpele kejì, àwọn ọba wa. Ìpele kẹta, àwọn ẹbí wa, àwọn aráalé wa. Bíbélì sọ nínú ìwé Psalm, ìwé Òwe 23:5, ó ní ọrọ̀ a máa fò, ọrọ̀ máa ń fò ni o. Ọrọ̀ tó fò wọlé ẹlẹ́ni yẹn, ṣé kò ti fò jáde?
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation.
Ìwú ṣé àhẹ́pù ara wa? Ṣé àhẹ́pù ara wa? Tinubu ò like wa.
Mo fẹ́ ṣe ganu sí, mo fẹ́ ganu sí ọ̀rọ̀ tó ń lọ yìí
Òwòrò Ṣòkí, àwọn ibi tá ẹ̀ ń wò yẹn, ṣé Òwòrò Ṣòkí ṣé Ìgbò ló wà lówòrò Ṣòkí?
lórí Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀.
Àwọn ìjọ Ìlàjẹ ló máa wà bẹ́ẹ̀.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti ààrẹ Almoruf.
Tó bá tí Fúlàní bá gba orí omi wá, àwọn tí a lè lò láti defend wa nìyẹn.
Ẹ bá mi aṣáájú ààrẹ Almoruf. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó Gbọ́kọ yọké yọkọlú yọkọlú, ṣé kò tán bí?
Ṣé ẹ mọ̀ pé Fúlàní, they are training, well training lórí omi. Ní ojú mi báyìí.
Ṣé kò tán bí? Ẹyọ ọmọ Ọ̀yọ́, Aláàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà.
Ní ojú mi báyìí. Odò ńlá, wọ́n fẹ́ kọjá odò.
Mo lérò.
Pé bó ṣe lọ ń sìn, ẹ ti mọ bó ṣe rí ní body.
Jẹ́ kí n sọ fún ẹ. Àwọn Fúlàní fẹ́ kọjá odò.
Ẹ ti máa dá feel pains yẹn.
Wọ́n dẹ̀ di ara wọn mọ́ ẹ̀yìn màlúù.
Nítorí tí ẹ bá feel ẹ̀ ní ayé àlùmọ̀rúfù wọn ò ní bọ́ síta wọ́n wá sọ̀rọ̀.
Wọ́n ti màlúù yẹn sódò. Màlúù yẹn dẹ̀ wẹ̀ wọ́n kọjá láì lókinú.
Wọ́n wá sọ̀rọ̀ tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn tí ìbànújẹ́ àti ọgbẹ́ inú tó sì jẹ́ wípé ohun tó wá sọ Èmi tí ń retí ọjọ́ tí wọ́n ilé tó máa ṣẹlẹ̀ Nítorí pé kí ni?
Àwọn odò ńlá ni o. Odò ńlá. Màlúù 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 ó gbé Fúlàní kọjá. Mélòó lára wọn? Ó jókòó sẹ́yìn ẹ̀, kì í ṣe kó jókòó sùn, wọn kọwọ́ síbi ìwọ ẹ̀ báyìí. Wọ́n dẹ̀ fokùn dé lábẹ́, wọ́n dẹ̀ ó wọ lọ.
Iná tí ẹ dá, ẹ ti dá ní àdájù.
Àwọn tó tóbi nínú wọn náà lè jókòó sórí màlúù.
Ẹ ti dá iná ní àdájù.
Ṣé Fúlàní máa ń sára?
Kò dẹ̀ sí téèyàn bá ti dáná ládájú, ó máa jójòkújò.
Lagos State wó ní gbogbo òkè dam. We cannot assist ourselves.
Iná ọ̀tẹ̀tẹ̀ dá sílẹ̀, òun ló ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wá kú bẹ́ẹ̀ ṣe fẹ́ pa.
Ẹ lè assist ara yín.
Lórí ọ̀rọ̀ bàbá wa láàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀.
Tí ọmọ Yorùbá bá ṣe security nílé olówó, ẹrú lẹ máa máa lò.
Èèyàn máa ń wọ̀ rẹ́ kú ọ̀rẹ́ ní nílẹ̀ Yorùbá, èèyàn wọ̀tà kú ọ̀tá, pàápàá jù lọ lásìkò tí àwọn ọmọ Yorùbá wà yìí, ọ̀rẹ́ ló yẹ ká wá kú ọ̀rẹ́, kì í ṣe ọ̀tá.
Tí Fúlàní bá ń ṣe security nílẹ̀ Haúsá, wọ́n jọ máa kọwọ́ sínú pọ́ọ̀tù kan náà. Yorùbá ò fẹ́ràn ara wọn. Àṣírí tó díjà lẹ̀ láàrin àwọn ọba, ṣe ẹrù kan jà ni?
Lásìkò tí àwọn ọmọ Yorùbá wà yìí,
They are not fighting. Wọ́n mọ̀ pé ìyẹn lẹ máa fi threat.
kò yẹ ká fi àyè gba onílé kejì
Tólúwo bá ti mú ọ̀rọ̀ kan lẹ̀.
wọlé wa.
Ṣe rí Ọọ̀ni of Ifẹ̀ kó dá sí?
Ṣùgbọ́n ìwà fún ara wa, alájú wa sílẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀ ọ́.
Àwọn tó fún Olúwo lọ́jọ́ 7. Sọ́jọ́ 7 ò tí ì kọjá.
Afúnra wa dáhùn tí ò yẹ ká dá sílẹ̀, adálẹ̀ fúnra wa.
Èyí tẹ́ gbé Olúwo ti dáràn o, Olúwo ṣe gbé o, ìyẹn lẹ̀ ṣe kiri orí social media.
Wá ṣe fẹ́ panú ẹ̀ ṣó tọ́ báyìí.
Ẹ gbọ́ alákìnrin yẹn, ẹ gbọ́ alákìnrin yẹn nígbà tó kọrin yẹn.
Ẹ̀yin ẹ máa wò pé kí ló fa ìṣàkó tí mo fi fẹ́ ganu sí mi ò wá ṣe violence, ṣùgbọ́n mo wá ganu sí.
Ó ní firebomb, firebomb in our give me water make I quench the water.
Ganu sí ni mo bá wá.
Àbí firebomb, firebomb in our container, give me plenty water make I quench the fire.
Aláàfin lọ sóde. Wọ́n yẹ̀yẹ́ Aláàfin.
Àbí?
Ní ìpele kínní, ìpele kejì, ìpele kẹta, wọ́n wá kan Aláàfin Ọ̀yọ́.
Abẹ́ ìrántí orin yẹn gbà. Iná jó. Pápá òsá òun lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
Aláàfin Ọ̀yọ́, èmi Lady K
Ojoojúmọ́ ní North yìí nísìn, mi ìfẹ́ play ẹ̀ ni mo lè mo play kan fún ẹ sìn, màá tún wà mí fún ẹ, jẹ́ kí tún lọ bẹ̀.
Ṣùgbọ́n lọ́jọ́ tòní, láti pàṣẹ inú ogun tẹ̀yìn ọmọ Ọ̀yọ́ Mèsì dá
Ojoojúmọ́, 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 ojoojúmọ́ òun náà ń kó bike wọlé.
ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìnàjò yìí.
Ẹ dákun, àwọn wo náà import bike fún wọn?
Tí bàbá wa dé.
Sọ kí n gbọ́.
Ó lẹ́tìkẹ́ ẹ wo.
Daddy, mummy, àwọn wo náà import bike tán gbé fún Fúlàní?
Mi ò ní sọ kẹ́ bá mi ṣe ẹ̀yẹ́ yìí tí mo ṣe fẹ́ gbà ewu mo tún wò títì yìí.
Can you tell me? Èmi ni àìmọye àwọn ta ní secret.
Ó lágbára.
Àìmọye ọmọ mi tájọ ń ṣiṣẹ́, tájọ ń lọ, tájọ ń wọ oko kiri.
tí mo rí yẹn rí. Ẹ bá mi ṣe ètò.
Ó ní àbúrò mi kan ó bu iyẹ̀pẹ̀ Nàìjíríà dání ni.
Ẹ dá iná ogun sílẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀wọ́ Adé.
Ọjọ́ tí wọ́n ń bọ̀ lẹ́kọ̀ọ́,
Bàbá tí wọ́n dé
mo lọ gbé wọn lóńdó. À ń gbé wọn bọ̀ lẹ́kọ̀ọ́.
tó yẹ kí bàbá bàbá kó fi ìfọ̀kànbalẹ̀, ìdùnnú àti ayọ̀ kí wọ́n fi jòkó sí orí àpèrè àwọn bàbá ńlá wọn, kí wọ́n sì máa gbégbé ayé àlàáfíà wọn nìṣó.
Mọ́mí, ọ̀sán gangan ni, ọjọ́ Sunday lọ́jọ́ yẹn. Àárín J4 sí ìrìn àjò akífọ̀ sílẹ̀. Oko tí kìí oko rọ́bà kan wà lọ́wọ́ sí, wọ́n ti ro oko yẹn sìn.
Ẹ pààrọ̀ àga yẹn.
Mo sọ bí ọdún 2 sẹ́yìn báyìí fún ẹ, twenty twenty three so twenty twenty four.
Ẹ sọ di àga iná. Ẹ dáná sí wọ́n jó Iná wa ti jó kọjá bí tẹ́wọ́ báyìí sí.
Ọmọ yẹn travel.
Ó ti wá affect Aláàfin fúnra wọn.
Wọ́n fún ní visa Canada. Èmi wá wà nílùú, mo wà lóńdó lọ́jọ́ yẹn. Wọ́n ní àbúrò mi ò tẹ̀lé yín lọ sí Òun travel.
Aláàfin wá dẹni tó wá kàn lábùkù káàkiri.
Àdúpẹ́ o, inú mi ti ẹ̀ ń dùn.
Ẹ má jẹ́ ntọ̀ yìí.
Bá ṣe fẹ́ máa bọ̀, ó fẹ́ jókòó síwájú lórí obìnrin àmọ́ ní má jókòó síwájú. Jókòó sẹ́yìn.
Ara ló ta mí, inú ló bí mi.
Torí mo dé ọ̀rẹ́, mo dúró more than 30 minutes, ara ń sọ̀rọ̀ fún mi.
Ìbàdàn bó tilẹ̀ yẹ pa máa gba Ìbàdàn, ṣé mo pé mo sọ fún yín pa máa gba Ìbàdàn máa di state.
Ah, bá sọ fún àmọ́ṣẹ́ mi. Mo ní kọ́kọ́ fẹ́ ṣẹlẹ̀ lójú ọ̀nà yìí. Ṣùgbọ́n Ọlọ́run aṣọ wa.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọ̀yọ́ State la ṣì mọ̀ wá sí.
Bàbá kí mọ́tò mọ́lẹ̀, mo kọ́kọ́ wo gbogbo ẹsẹ̀ táyà mọ́tò mi, mo géèjì ẹ̀, mo ṣe gbogbo ẹ̀.
Aláàfin wọn lọ sóde àkọ́kọ́.
Bá ṣe kọjá kífọ̀ sílẹ̀.
Wọ́n kọ bàbá lábùkù, wọ́n lé wọn lórí àga.
Ta kan bíríìjì kan báyẹn, ta wọrí bíríìjì, ta gún òkè yẹn.
Bàbá lọ òde ẹlẹ́ẹ̀kejì, wọ́n tilẹ̀kùn mọ́ bàbá, wọ́n ní wọn ò ní jáde, ta ló tó gbéná wojú Kọ́ ló bá wa fi òun kẹ́lá.
Má jẹ́ parọ́ fún ẹ. Mo dé J4. Nígbà tí mo kọjá J4, Ó ní odò ńlá kan.
Kọ́ ló bá wa fi òun kẹ́ Aláàfin àná.
Tó bá ti kọjá J4 gbàrà, odò ńlá kan tó ṣe bíríìjì sórí ẹ̀, wọ́n máa ń wá yanrìn nínú ẹ̀.
Bàbá tó wá lọ sí òde àwọn èèyàn
Oko rọ́bà bí oko tíìkì báyìí ló máa Ẹgbẹ́ bẹ̀ báyìí.
Ọwọ́ lọ tó àga bàbá sáàárín èrò. Ní ohun tó jẹ́ wípé tí wọ́n bá sọ̀rọ̀ first class, tó bá kọ kí wọ́n pe ìpàdé àpérò àwọn tó di ìlú tó di orílẹ̀-èdè Nàìjíríà mú, tó bá ṣe pé Ọọ̀ni of Ifẹ̀ báyìí, Aláàfin gbọ́dọ̀ tẹ̀lé wọn
Táyà tírélà mọ́tò. Náà kàbẹ̀rẹ̀ sí yí jáde. Kọlu táyà. Wọ́n á lọ wájú. Àwọn iṣẹ́ mi jáde pẹ̀lú àdá lọ́wọ́. Pé wọ́n tó fẹ́ jáde ṣé wọn ò lè ní àbí kíni? Mami, daddy, ìró ìbọn ni mò ń gbọ́.
Tí wọ́n bá ṣe pé Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin gbọ́dọ̀ tẹ̀lé wọn ni.
Àbúrò mi tó ti dress, ó yàgbé sí Ọlọ́run, ó wò mí bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí.
Wọ́n wá lọ sí Aláàfin sáàárín èrò. Wọ́n wá yẹ̀yẹ́ Aláàfin, ó wá dùn ẹ̀yẹ ọmọ Ta ló kọ̀ sí ẹ̀?
Ó yàgbẹ́ kéèyàn máa bì. Alẹ́ ọjọ́ yẹn ló dẹ̀ fẹ́ travel.
Nígbà ogun,
Ìgbà tá a dé Ṣàgámù, mo ní láti gbé lọ yà sí Òṣùtì.
Inú ogun tẹ fẹ́ dà yìí, ṣé kò ní affect àwọn ọ̀rẹ́ gan?
Ọlọ́run jẹ́ tó jẹ́ alẹ́ pátápátá ní flight. Wọ́n gbé drip sọ́wọ́ ẹ̀ nínú mọ́tò dẹ́kun ni.
Ṣó máa mọ lọ́dọ̀ ọ̀tá nìkan? Ó wá
Ó sọ pé tó fi lọ yẹn ò ní wálé mọ́ láyé.
Àtọmọ Ọ̀yọ́ o, àti tí òṣọmọ Ọ̀yọ́ o, àti tó jẹ́ ọmọ Ọ̀fẹ́ o, àti tí òṣọmọ Ọ̀fẹ́.
Wọn ò tí ì dojú ìbọn kan wá o. Wọ́n kàrí wa lọ́kàn pé a dúró sórí títí àkàkà dáadáa ni.
Wọ́n wá sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́.
Àwọn Ìjẹ̀bú pé ìdá la máa ń pè Takú dání pé kán jáde síta.
Aláàfin Ọ̀yọ́ èdè wá di ẹni tó wá di kán fi ọwọ́ yẹpẹrẹ mú.
Àkàrí wọn ni wọ́n wé wọ́n wé wọ́n wé tàbá wọn báyìí tán pa pa wọn ò kọjú ìbọn sí wa níwájú Ọlọ́run àtẹ̀lé.
Ta ló bí ire tó bá Lámìdí ìdánwò ẹ̀wò, ọmọ náà á jẹyọ ẹ̀ níṣu.
Àwọn náà wọnú mọ́tò wa tá tulẹ̀.
Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó dán gbogbo owó dọ́tọ́ now, ààrẹ Almoruf.
Gbogbo mọ́tò ló tàn padà. Tán bá mú wa lọ́jọ́ náà ṣáà dẹrù Fúlàní.
Tí ẹ bá fẹ́ kí gbogbo ogun kó tó
Àìmọye tó ti dé láti ìlú òyìnbó tó ti kú tí ò padà mọ́.
Tí ẹ fẹ́ kó continue láti máa yẹ̀yẹ́ Aláàfin Ọ̀yọ́ mọ́, ẹ̀yin náà lẹ́nu ṣàtúnṣe.
Táwọn ẹbí wọn ò mọ bọ́n ṣe wà. Àìmọye tó wà Nàìjíríà tó ti sọnù tán missing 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 Náà gbé jáde.
Láì jẹ́ bẹ́ẹ̀, mi ní sọ pé bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àfẹ́ràn ara wa.
Àwọn kan wà tó jẹ́ wípé ìdùnnú àtayọ̀ ló yẹ kí Aláàfin fi kó wọn mọ́ra, ṣùgbọ́n agbára tí gbogbo yín ti gbé wọn Aláàfin pé má gbà fún wọn o, bàbá wọn ló jẹ́ o, olórí ọba ló jẹ́ o, this ló jẹ́ o, that ló jẹ́ o, you are this, you are that.
My last question is this. Kí ni ipa ààrẹ tó ti ń ṣe sílẹ̀ Fún wa. Kí ni ipa tó ń ṣe fún ọmọ Yorùbá?
Tí bàbá mi wá gbé agbádá yẹn wọ̀, tágbádá yẹn wá rúgẹ́ gbogbo ọwọ́ sọ̀rọ̀ wọn dé arúgẹ́ gbogbo làwọn èèyàn wá wò ó pé ókè, ìwọ tó jẹ́ pé kì í ṣèwọ ló yẹ kó gbé ẹra ẹ̀ga, àwa ló yẹ ká gbé ẹ̀ga, kì í ṣe àwọn ọmọlẹ́yìn ló yẹ kó gbé ẹ̀ga, àwa ló yẹ ká jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé yes, this is what you want.
Tá bá ní wọn ò ní gba ìjọba, ìjọba gbà kọ́. Èmi ò náà máa gbàjọba. Mo sọ àsọtẹ́lẹ̀ yẹn lọ́dún 2 sẹ́yìn. Àwọn èèyàn tó lè jẹ́rìí sí wa Pé ọjọ́ tẹ́ wọn kọ́kọ́ dín kùkù yẹn, ẹ lọ wo program yẹn.
Ẹ wo tẹ wá sọ bàbá ìdá.
Mo ṣe nígbà yẹn.
Aláàfin wá dẹni tó wá fi ọwọ́ rogún láàárín ọ̀pọ̀lọpọ̀ Èmi lọ́ tó wà gàbá.
Mo fẹ́ play. Mo ṣe program yẹn gbà yẹn lóru ni mo dìde, mo sọ fún yín, mo ní wọ́n ti fẹ́ gbàjọba o, wọ́n fẹ́ gbàjọba o.
Ṣé ètò ẹjẹ rí comment yìí, ẹ bá lọ strike page mi ò, àárẹ̀ Almoruf ìjọ kan pẹ̀lú. Ẹ bá lọ strike page mi ò, tẹ bá strike, ẹ bá pariwo yín fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ jẹ́ kí iye wa ó ṣe kí ni, ẹ jẹ́ kí iye wa ká fi sọ́nà kan.
Àwọn ọlọ́pọlọ náà lẹ máa.
Ẹ jẹ́ kí àwọn ọba àti ìjòyè, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ibi tá à ń bá ìrìn àjò yìí lọ, ibi tó lápẹẹrẹ ni o. Daddy, mummy, ibi tá à ń bá ìrìn àjò yìí lọ, ibi tó lápẹẹrẹ ni o, torí pé ẹlòmíì gan máa rí
Nígbò jẹ́ pé ẹrọ ara tó bí ara yẹn náà lẹ fi dáadáa sílẹ̀.
Ẹrù àbá pé a lè bíra ẹ̀. Ẹ jẹ́ n play ilé fún wa ká tó máa lọ.
Ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, mo tún bá yín fàfikún sí i.
Guys, tábà ní ká máa wò ó, mi ò fẹ́ play nǹkan tí fídíò yóò ní fi go far. That is why tí mo fẹ́ kọ́ tiẹ̀ ni kẹ́ ẹ bá lè gbọ́n tí mo sọ. Ṣé rí gbogbo anything téèyàn bá ń ṣe nínú ayé yìí, máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo téèyàn bá ń ṣe nínú ayé yìí, máa ṣe torí Ọlọ́run. Wọ́n ní ọ̀gá sójà ó ti set panel ẹ máa fi wádìí àwọn tó fẹ́ gbàjọba. Ibi tá a máa gbọ́ dé nìyẹn. Bọ̀ tó bá jẹ́ pé Yorùbá ló ṣe nǹkan kan sí ọmọ Yorùbá, ẹ má jẹ́ parọ́ fún yín, àá ti bẹ̀rẹ̀ sí kó picture ara wa síta, àá ti gbójú ẹ̀, àwọn tó fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu rèé o, àwọn tó fẹ́ ṣe kinní kan o.
Inú ilé tó jẹ́ pé fúnra yín lẹ ti bàjẹ́ from day one tálàfin ti ń bọ̀.
Nigeria military Wọ́n silent ni.
Ẹ ti bàjẹ́.
Wọ́n sì sọ fún wọn pé sórí ẹ̀ẹ̀mẹ́ta ló máa ń wáyé. Ẹ jẹ́ sọ fún yín, ìrìn àjò yìí, ẹ̀ẹ̀mẹ́ta ló máa ṣe kíni, ẹ̀ẹ̀mẹ́ta ló máa ń wáyé. Àkọ́kọ́ ti wáyé ńgbà yẹn tí mo sọ, èmi ló tún wáyé tẹ́ rí eléyìí, wọ́n ti súnmọ́ tòsí ilé, kò dẹ̀ ṣẹ̀yìn àwọn alágbára. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arákùnrin ká sọ. Ó tán, mi ní play ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lọ.
They are now in detention. I be waiting dey here right now. So what happened in Madagascar, Cote d'Ivoire, would have happened in Nigeria on October 1st. No wonder Tinubu
Àwọn wo lára bí ara tá à ń sọ nìyẹn? Àwọn wo ni wọn ò fẹ́ kọ́ Aláàfin ìjọba?
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Ó ní mo sọ fún ẹ, mú kọ́kọ́ kòwé fún ẹni mo ní tó ti ṣẹlẹ̀ lálákọ̀ọ́kọ́ yẹn tán lọ, tó tún ṣẹlẹ̀ ní ìjẹta àbí àná tí wọ́n tún lọ is coming now.
Ara tá à ń sọ
Officers who plan to overthrow Tinubu on our Independence Day, October 1st, have been arrested. They have been arrested by the Nigerian army. They are now in detention. I be waiting dey here right now. So what happened in Madagascar, Cote d'Ivoire?
Ṣẹ́rí, ẹ lè gbàgbọ́ téèyàn bá sọ òtítọ́ fún àwọn èèyàn. Èmi mo máa sọ òtítọ́ fún yín gẹ́gẹ́ bí wòlíì bọ̀. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù ọmọ Yorùbá.
Good news for every enemy of Nigeria. I have a very good news for you now. Major General Marcus Danye, Defense Headquarters Director of Defense Media Operation. He don say make I tell now that if you are any group, enemy of Nigeria, bandit, IPOB or Boko Haram, he say if you are a terrorist or bandit, that him say we as a In Nigeria is speaking on behalf of Nigeria.
Ó fẹ́ gbowó lẹ̀ ni.
He will fix your appointment to your maker.
Ó fẹ́ gbowó lẹ̀.
I don't understand me. That he's going to fix your appointment with your makers. So I don't understand. Maybe he's going to like, yeah, he's going to fix your appointment with your maker. Who is the maker? That's God. So you understand? Share this video. That's good news I have for you. One love.
Ó ṣe o, ibi tí wọ́n dúró nìyẹn. Tó bá lè sọ pé àwọn máa fix appointment pẹ̀lú maker wa tí ó dá wa kí Nàìjíríà ó sinmi, Gúnmi ń kọ́? Ibi tí mo fẹ́ yẹn dẹ̀ sí nìyẹn. Ìgbà wo lẹ mú appointment Gúnmi sí tẹ́ fẹ́ arrest Gúnmi? Bí wọn ò bá gbé Gúnmi gbọ́, gbogbo èèyàn tó ń gbọ́ mi, gbogbo administrator tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tó ń agitate pé ilẹ̀ Yorùbá dára, ẹ lọ sọ̀rọ̀ lórí Gúnmi. Ẹ jẹ́ kí gbogbo the whole world sọ̀rọ̀ lórí Gúnmi. Àfi kẹ́kà gbé contest pé bóyá ẹ Gúnmi sọ̀rọ̀ o, Gúnmi ṣe báyìí o, Gúnmi ṣe báyìí o, ẹ̀ẹ́dẹ̀ dákẹ́. Nobody tó ní agbára láti sọ̀rọ̀ lórí Gúnmi. Kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó sọ̀rọ̀ lórí Gúnmi láàrin ọ̀sẹ̀ kan náà lọ attack. Ẹ jẹ́ sọ tuntun fún ilé ni. Gúnmi ló set coup jọ tán fi attack ilé Sunday Igboho. That is ibi tí mo fẹ́ dákẹ́ sí nìyẹn. But ojú àfojú ìṣẹ̀ká, ẹ yé blame wa pé a ò sọ̀rọ̀. Ẹ yé blame wa pásọ̀ pé wọ́n sọ̀rọ̀ lórí apààyàn rẹ̀ lọ́wọ́ ẹ wọ́n yẹn gbàdúrà ìran kíní kan náà máa rí. No, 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 we are not quiet, but gọ́ọ̀mẹ̀ntì sọ fún wa wípé nínú certificate tí a gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, àbí kí la máa ń pè registration wa, wọ́n ní a ò gbọ́dọ̀ dá violence sílẹ̀, pé ká máa bá wọn wàásùn fún ẹ̀yin ọmọ ni èèyàn ni, ká máa wàásùn fún yín ni pé kẹ́ ẹ ṣe sùúrù, yóò dára.
Ọ̀rọ̀ tára sọ, mo máa sọ̀rọ̀
Ìtàn wa nìyẹn. Àwọn náà sọ fún wa ká máa wàásùn fún yín, ká máa pẹ̀tù sínú yín, ká má sọ nǹkan kan.
Mo máa
Àwọn náà sọ bẹ́ẹ̀. Táwọn bá sọ bẹ́ẹ̀ nìkan bọ́ síta.
Ẹ má bínú, àtẹ̀já gbígbẹ.
Àwọn náà sọ fún wa ká máa wàásù fún yín. Kí la lè fẹ́ ṣe? Iṣẹ́ wàásù náà la lè gbà, ká má jẹ́ kí Nàìjíríà bàjẹ́. Ṣùgbọ́n wọ́n ń pa wá báyìí o. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ kù, as a pastor, as a wòlíì, as a evangelist, ẹ jáde. Àsìkò tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, torí ayé ti ń bú wa ń sìn pé a ò sọ̀rọ̀. You need to talk. Tẹ́ ẹ bá máa pẹ́ ẹ gba bribe o, wọn ò gbowó Nàìjíríà pamọ́ sílùú ẹ o, torí pé ẹnìkan tí ẹ sọ pé torí pé ẹ mọ́wọ́ owó ìlú ẹ fi ń kọ́ chọ́ọ̀chì, wọ́n ya yín ní lónìí kẹ́ ẹ lè bá rówó yín gbà padà lẹ́sìn sọ pé Nàìjíríà da. Nàìjíríà ò dáa. Yà sọ̀rọ̀ tọ̀rọ̀ wa, Nàìjíríà ò dáa, Nàìjíríà lè ó dàbọ̀. Orúkọ mi ò yí padà, wòlíì Ọmọọba Abíọ́dún ni mò ń jẹ́. Yóò dára fún yín. God bless you.
African store wà o, ẹ ṣe máa wọ ọbẹ̀. Ẹ ṣáà jẹ́ ká load ẹ̀ kúkú tọ́nà. Ṣẹ́ ti rí? This is yellow garri. This is yellow garri. Yellow garri lélẹ̀. More than one ike ọ̀dà ló wà níbí báyìí. This is yellow garri, almost 5 kg. Ó kù díẹ̀ kúkú 5 kg. Yellow garri òun lélẹ̀ tó fine dáadáa. This one is ẹja, ẹja gbígbẹ, ẹja kíká, not òṣùká egbò, not panla o. This fish is very sweet, very sweet, because I have eat out of it. And this is crayfish. I have big big crayfish and I also have the small small one. So this is Lady K African food. So and we also have what is it called? We have ogbono. I have egusi, grounded egusi is available, and those small small crayfish too is available. Ofada rice is available, and grinding pepper, atagungun is also available. So order for your African food from Lady K Ifeoluwa, Lady K African Store. My location, 76 Hamilton Downtown, 76 Hamilton, 76 Wentworth Street, Hamilton Downtown. So feel free to contact me for your own order. I ship all over the world. I ship worldwide. So patronize your baby girl. And also, ẹ má gbàgbé, our aṣọ, fine fine fabrics is also available, both for men and female is available. And wigs, we have different different type of wig, different different type of consume jewelry. So anyone you want, just contact me. And for spiritual items, our spiritual items is available too. For those of you that need curse breaker, mercy soap, victory soap, back to sender soap, and so on and so on, gbogbo ẹ̀ is available. So ẹ pè mí, ọṣẹ ìṣẹ́gun lóríṣiríṣi ló wà. Ìbájẹ́ àlàkàlà lẹ́yìn ńlá, ìbájẹ́ yìí kọ́ jẹ́ ọ̀kan tó máa ń kórìíra, tó máa ń bínú yín, tó máa ń lé yín, èèyàn tí ẹ̀ṣẹ̀ akọ̀dédé máa bá yín jà, á dédé máa bínú sí yín. Àwọn nǹkan ìṣẹ́gun tẹ́lẹ̀ lò ó wà. Ṣẹ́rí ilé ayé yìí, ẹlòmíà pé a máa sunkún pé àwọn ò mọbi tí gbogbo kinní ti ń wá. Bẹ́ẹ̀ ni, àwọn ogun àìfojúrí tó bá ní rìnrìn àjò ni. Àwọn ogun míì gan, ó lè jẹ́ pé ẹni tó súnmọ́ èèyàn ló ń ṣèyàn. Ọ̀nà tó gún gbà ja àwọn èèyàn pọ̀. Àwa la nídàá tí múra, àwa la nídàá tí múra.
Òun gan ni Bíbélì ṣe sọ wípé búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ara wípé à ń lo àwọn nǹkan ájò, òun náà ni wípé à ń fi àdúrà ra ìgbà padà. Ilé ayé kò ṣe dúró wò, tó bá dákẹ́, wọ́n á gbé sẹ́yìn kùlé ẹ̀. Mi ò ṣẹyọ, ah, mo ti wà nílùú òyìnbó láti so many years, so mi ò lọ lé, so èmi àti anybody ò jọ ní issue. Ẹ jọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀. Ibi tẹ́ ti ń ṣiṣẹ́ nílùú òyìnbó, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́, ṣé gbogbo ọlọ́fẹ́ yín dénú? No. Àwọn tó pàdé yín títí, ṣé gbogbo ọlọ́nìfẹ́ yín? No. Àwọn tẹ́ pàdé nínú store tẹ́ ti lọ rajà, ṣé gbogbo ọlọ́nìfẹ́ yín? No. Ṣé wàá mọ́rú màlẹ́kà tó ń bọ́ ní kálukú wọn ṣiṣẹ́? No. Ẹ mọ̀, ẹlòmíì wà, màlẹ́kà mi wà tó máa ń báyọ̀ ṣiṣẹ́, tó jẹ́ pé ohun tó bá ti rò síyàn lọ́kàn ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, màlẹ́kà tó wà pẹ̀lú ẹ̀yà dẹ̀ fàṣẹ sí. Míwàá òdẹ̀ bẹ́ẹ̀ ni ẹ, ah, wọ́n yé ti bẹ́ẹ̀ ni ṣe múra ṣá, ah, kò tiẹ̀ fine, ah, ó irritate mi, ó rò sí mi. Ẹni á máa rò ni, á máa rò sáwọn èèyàn ni, because bó ṣe ti sọ yẹn pé àgbo ètè ní ìṣá, màláíkà tó wà pẹ̀lú onítọ̀ tó bá ṣiṣẹ́ á ṣe kí ni? Á fi àṣẹ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣẹ máa ṣe kí ni? Ó máa gùn ni. Á wá di pé wọ́n á ní pé ẹni tó mọ̀ rí òun ló wà dé ọ̀rọ̀ ẹ̀, so on, so on. Ó pọ̀ lóríṣiríṣi, mi ò fẹ́ rojọ́ jù ẹ̀, torí pé kí ni ohun tá a bá fi pamọ́ ló níyì. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn spiritual products lọ́lọ́kan òjọ̀kan, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, ó wà available. I ship worldwide. Gbogbo ogun tó ń bà yín lẹ́rù yẹn, ẹ má jẹ́ kó bà yín lẹ́rù, kò sí bẹ̀rù fún ọmọ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ ọkọ̀ ọ̀fà, especially àlákàlà, ṣé ibi àlákàlà ni àwọn people tún máa ti gbà fi mú yàn jù. So ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ ọkọ̀ tẹ́ lè lò fún àlákàlà láti díwọ́ ẹ̀, láti fi òpin sí gbogbo àwọn nǹkan burúkú yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ́ bá tún wá ní ìdáwọ́ ọkọ̀ ọ̀fà, ẹ pè. Ẹ̀yin kan tẹ́ bá ní ìdáwọ́ ọkọ̀ stroke, ó wà available. Bẹ́ẹ̀ ni, ọṣẹ wà tẹ́ máa fi wẹ̀ tálàáfíà dẹ̀ máa jọba lágbára Ọlọ́run, tó yẹ pé ẹgbápá ẹgbẹ́sẹ̀ ìyàrá àṣẹlẹ̀. So àwọn nǹkan stroke ó wà lóríṣiríṣi. So àríwí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ. Oyin original náà ó dẹwà, ẹ pè mí o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.